Good evening. Here's the national news on Wellsradio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke Alli. First, the headlines. President Tinubu sends State Police Amendment Bill to Senate. Federal government pledges to uphold human rights, rule of law in tackling insecurity. U.S. releases identities of Nigerian firms designated as terrorist financiers. Oyo police dismiss viral claim of airlifting abducted school children, teachers to Kaduna. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu has sent a constitutional alteration bill seeking the establishment of state police to the Senate. The Senate President, Godswill Akpabio, who made this known today during plenary, added that the Senate will consider the constitutional amendment bill tomorrow. He also announced that the states have promised to consider the state police bill on the same day once they receive it. However, the Senate suspended consideration of the highly anticipated state police bill and all other legislative business at its emergency plenary session to honor the memory of a member of the House of Representatives, Honorable Yaya Tongo, whose death cast a sad mood over the National Assembly. According to reports, proceedings were cut short after Senate President Godswill Akpabio announced the death of Tongo, who represented the Kwami Funakaye Federal Constituency of Gombe State in the House of Representatives. Honorable Tongo passed away at Nizamiye Hospital in Abuja on June 12, 2026, following a brief illness. The federal government has reaffirmed its commitment to upholding human rights, the rule of law, accountability, and democratic governance as it confronts the country's security challenges. It stressed that effective and sustainable security can only be achieved through strong institutions, public trust, and respect for fundamental freedoms. The National Security Advisor, NSA, Malam Nuhu Ribadu, stated this today at the opening of the fourth United Kingdom Nigeria Security and Defense Partnership, SDP4, in Abuja. According to Ribadu, the future security landscape will be shaped not only by conventional threats, but also by technology, information, and data, as criminal and hostile actors increasingly exploit cyberspace, artificial intelligence, digital platforms, and illicit financial networks. The NSA revealed that Nigeria would continue to play its role as a leading security actor in Africa by working with international partners to strengthen regional stability, promote democratic governance, and build collective resilience against shared threats. He described Nigeria as Africa's largest democracy and one of the continent's most foremost security actors committed to advancing regional peace, economic resilience, and collective security. The United States has designated a Nigerian national and three companies operating in the country as alleged financial facilitators of activities linked to a terrorist group, the Islamic State of Iraq and Syria, ISIS. The sanctions announced by the U.S. Department of the Treasury's Office of Foreign Assets Control, OFAC, and the U.S. Department of State named Nigerian financier Mukhtar Adamu Mohammed as an ISWAP financial facilitator accused of conducting money transfers and providing financial services on behalf of the extremist organization. Also designated were 99 Exchange Bureau de Change Limited, Manhattan Bureau de Change Limited, and Generation Currency Bureau de Change Limited, with U.S. authorities alleged were owned, controlled, or directed by Mohammed and used as conduits for moving funds linked to ISIS activities.
In a press statement issued and cited today, U.S. Department of State spokesperson Thomas Pigott disclosed that the designations cut across France, Syria, Turkey, and Nigeria. It described the network as one that enables ISIS to move money across borders. The Oyo State Police Command has expressed deep concern over the circulation of false and misleading information regarding the recent abduction of school children and teachers in the Orire local government area of the state. The command warned that individuals or group found spreading unverified reports could face legal consequences. It also debunked a viral social media video claiming that the abducted school children and teachers from Ahoro Esiele and Yawota communities had been transported to Kaduna by helicopter. In a news release issued today by the Police Public Relations Officer, DSP Ayanlade Olayinka, the command dismissed the claim as entirely false, unsubstantiated, and lacking any credible evidence. According to the police, the content of the video does not meet the required standard of authenticity expected in matters relating to public safety and security, particularly one as sensitive as the ongoing efforts to rescue abducted victims. The command encouraged members of the public to report emergencies and credible security information through the Oyo State Call Response Center toll-free line 615 or the command's control room numbers. The Inspector General of Police, IGP Olatunji Disu, directed officers and men of the Nigeria Police Force to desist from unauthorized social media activities, including content creation and live streaming, that could undermine the integrity, professionalism, and public image of the force. The directive follows concerns over the increasing involvement of serving officers in video production, live broadcasts, and other online content creation activities while in uniform or in circumstances that identify them as personnel of the Nigeria Police Force without official approval. In a public notice issued today by the Force Public Relations Officer, Aniete Okonkwo Iniedu, the IGP stressed that while social media remains a vital tool for communication and public engagement, its use by officers must strictly comply with the extant laws, regulations, and the Nigeria Police Force social media policy. To ensure compliance, Olatunji Disu directed commissioners of police, heads of departments, and other supervisory officers to sensitize personnel under their commands and enforce strict adherence to the directive. He further warned that supervisory officers will be held accountable for failure to act against violations within their jurisdictions. Former Kaduna State Governor Nasir El-Rufai set to file a no-case submission in his alleged wiretapping trial after the Department of State Services (DSS) closed its case against him before the Federal High Court in Abuja today. Recall that the DSS is prosecuting El-Rufai on an amended 5-count charge bordering on alleged unlawful interception of communications and breach of national security. According to the charges, the former Kaduna State governor said during a live interview in February that he intercepted a telephone conversation involving National Security Advisor Malam Nuhu Ribadu, which revealed allegedly plans by security operatives to arrest him, an offense the agency noted was contrary to Section 12, Subsection 1 of the Cybercrimes Prohibition Prevention ETC Amendment Act 2024. Ruling on the application, Justice Joyce Abdulmalik declined to vary the bail conditions, holding that they were civil servants who owned properties in the designated areas and could serve as sureties. The judge subsequently adjourned the matter until September 22 for the filing of the no-case submission and continuation of proceedings. That's it on the national news for tonight. Before we end the news, here are the highlights.
President Bola Tinubu sent a constitutional alteration bill seeking the establishment of state police to the Senate. Federal government reaffirmed its commitment to upholding human rights, the rule of law, accountability and democratic governance as it confronts the country's security challenges. United States designated a Nigerian national and three companies operating in the country as alleged financial facilitators of activities linked to the terrorist group ISIS. Oyo State Police Command expressed deep concern over the circulation of false and misleading information regarding the recent abduction of school children and teachers in Orire Local Government Area of the state. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Stay connected with us on all social media platforms at Wellsradio 893. Like our Facebook page at Wellsradio 893 FM fan page and listen live via our website on www.wellsradio893.com. For eyewitness account, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000. I am Toluwaleke Alli. Thank you for listening. God bless you.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Mo kí yín, ẹ káalẹ́, ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Wellsradio 89.3 FM, ìkànnì kànga agbọ́mágbẹ̀ tó kún fún omi ọgbọ́n, ìmọ̀ àti òye tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Temitope Olawole ni oníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó lè tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu fi àbá àtúntò ọlọ́pàá ìpínlẹ̀ ṣọwọ́ sílé aṣòfin àgbà. Ìjọba àpapọ̀ ṣe ìlérí ìfìdímúlẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn àti òfin nínú ìgbógunti kùdìẹ̀kudiẹ ètò ààbò. Ilẹ̀ Amẹ́ríkà yọ̀ǹda ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn iléeṣẹ́ lè tó ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tako ọ̀rọ̀ tó ń jà ràìnràìn lórí fífi bàálù kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó fi tipá mú nígbèkùn lọ sí ìpínlẹ̀ Kaduna. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti fi àbá fún àtúnṣe ìwé òfin orílẹ̀-èdè yìí ṣọwọ́ sí ilé aṣòfin àgbà fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ààrẹ ilé aṣòfin àgbà Godswill Akpabio ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìjókòó ilé lónìí pẹ̀lú àlàyé wípé ilé aṣòfin yóò jókòó lórí àbá ọ̀hún lọ́la pẹ̀lú ìlérí láti ṣe àyẹ̀wò àbá náà lọ́jọ́ kan náà. Ilé aṣòfin ló mú ìdádúró dé bá àyẹ̀wò àbá ọ̀hún àti àwọn iṣẹ́ ilé aṣòfin míì tó ṣe pàtàkì níbi ìjókòó ilé pàjáwìrì tó wáyé láti bu ọlá fún ọmọ ilé aṣojúṣòfin ìyẹn Ọ̀nàrẹ́bù Yàyà Tóńgò, lẹ́ni tí ààrẹ ilé aṣòfin àgbà Godswill Akpabio kéde ikú rẹ̀. Tóńgò ló ṣojú àwọn ènìyàn Kwami Funakaye ní ìpínlẹ̀ Gombe nínú ilé aṣojúṣòfin. Ó dágbére fún ayé nílé ìwòsàn kan nílùú Àbújá lẹ́yìn àìsàn ráńpẹ́ ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ìfìdímúlẹ̀ ìfarajìn rẹ̀ Fún ìfìdímúlẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn, ìfìdímúlẹ̀ òfin àti ìṣèjọba àwọn ara wa. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń kojú àwọn ìpèníjà ètò ààbò lẹ́yìn tí orílẹ̀-èdè yìí ń kojú. Olùdámọ̀ràn fétò ààbò Malam Nuhu Ribadu ló sọ eléyìí di mímọ̀ níbi ìṣíde ètò ìbáṣepọ̀ ẹlẹ́ẹ̀kẹrin ilẹ̀ United Kingdom àti orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí SDP4 nílùú Àbújá. Ribadu sọ̀rọ̀ lórí akitiyan orílẹ̀-èdè yìí láti léwájú nínú àwọn ìgbésẹ̀ lórí ètò ààbò nílẹ̀ adúláwọ̀ nípa níní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn orílẹ̀-èdè lágbàáyé, pẹ̀lú àpèjúwe ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira lè tó kẹnu jùlọ nílẹ̀ Áfíríkà. Ilẹ̀ United States ti ṣe ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan àti iléeṣẹ́ mẹ́ta lè tó ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí àwọn tó ń ṣètò ìrànwọ́ owó fún àwọn ìgbésẹ̀ lè tó dìrọ̀ mọ́ ìgbésùmọ̀mí ISIS. Ìkéde náà ló wá láti ọ́fíìsì ẹ̀ka ilẹ̀ Amẹ́ríkà tó ń rí sí àpò ìṣúná àti ohun ìní ilẹ̀ òkèrè lè tí a mọ̀ sí OFAC, níbi tí wọ́n ti dárúkọ Mukhtar Adamu Muhammad gẹ́gẹ́ bí alátìlẹ́yìn ẹgbẹ́ ISWAP. Bákan náà ni wọ́n ṣe ìdánimọ̀ iléeṣẹ́ kan torúkọ rẹ̀ ń jẹ́ 9 to 9 Exchange Bureau de Change Limited, eléyìí tó sọ wípé ó jẹ́ ti Muhammad ọ̀hún láti kó owó fún àwọn ìgbésẹ̀ tó jọmọ́ ti ISIS. Nínú àtẹ̀jáde kan tó jáde lónìí, níbẹ̀ ni agbẹnusọ ilẹ̀ Amẹ́ríkà èyí ò Thomas Pigott ti ṣàfihàn rẹ̀ wípé àwọn ènìyàn ní ìṣọwọ́ṣiṣẹ́ wọn dé ilẹ̀ Faransé, Syria, Turkiye àti Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìtànkiri ìròyìn òfegè lórí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó fi tipá mú nígbèkùn ní ìjọba àbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ yìí. Wọ́n ṣe ìkìlọ̀ sí àwọn tó ń ṣe ìtànkálẹ̀ ìròyìn òfegè wípé wọ́n lè fojú winá òfin. Wọ́n tako fọ́nrán lè tó lọ káàkiri orí ẹ̀rọ ayélujára wípé ọkọ̀ bàálù ti kó àwọn ẹni náà lọ sí ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ó ti ṣe wà nínú àtẹ̀jáde kan lè tó jáde lónìí láti ọwọ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún DSP Àyànládé Ọláyínká, níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ lórí rẹ̀. Wọ́n á pàrọwà sí àwọn aráàlú láti fi àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tó iléeṣẹ́ ọlọ́pàá létí lójú òpó 615. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọlátúnjí Dísù, ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá láti jìnnà sí ìṣàmúlò ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ẹlẹ́sìn mìíràn eléyìí tó lè tàbùkù iléeṣẹ́ náà. Àṣẹ yìí ń lọ jẹyọ lẹ́yìn onírúurú ìṣẹ̀lẹ̀ lílọ́wọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá nínú àwọn fọ́nrán àti àwọn nǹkan míì lójú òpó ayélujára pẹ̀lú aṣọ iléeṣẹ́ ọlọ́pàá lọ́rùn wọn láì gba àṣẹ lọ́wọ́ iléeṣẹ́ náà, pẹ̀lú ìkìlọ̀ wípé tí àwọn tó jẹ́ alámòjútó àti àwọn kọmíṣánná àwọn tọ́rọ̀ kàn bá kùnà láti ṣe ìkìlọ̀ àti ìtanilólobó fún àwọn ènìyàn náà, ó lè padà nípa lórí wọn. Gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí, Nasir El-Rufai, ti ṣetán láti yọ̀ǹda ìwé ìpẹ̀jọ́ kò sẹ́jọ́ nínú ẹ̀sùn ìgbohùnsílẹ̀ tó fi kàn án lẹ́yìn ìgbà tí àjọ DSS ti yanjú ẹjọ́ pẹ̀lú rẹ̀ níwájú ilé-ẹjọ́ gíga nílùú Àbújá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ DSS ló ṣe ìfẹ̀sùnkàn El-Rufai lórí àwọn ẹ̀sùn márùn-ún lórí ìgbohùnsílẹ̀ àìbófinmu àti ìgbésẹ̀ tako ètò ààbò. Nígbà tí ó ń ṣe àgbéyẹ̀wò ẹ̀sùn náà, onídàájọ́ Joyce Abdulmalik ó tako onírúurú àwọn ẹ̀bẹ̀ gbígba béèlì rẹ̀ tó sì sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 22 oṣù kẹsàn-án lórí ìwé ìpẹ̀jọ́ náà. Èyí lópin ìròyìn ilé wa fún ti àṣálẹ́ tòní.
Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tá a mú wá lẹ́ẹ̀kan sí i. Àwọn wá fún yín pé Ààrẹ Bọ́lá Tinubu ti fi àbá fún àtúnṣe ìwé òfin orílẹ̀-èdè yìí ṣọwọ́ sí ilé aṣòfin àgbà fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àtúnmú wá fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ìfìdímúlẹ̀ ìfarajìn rẹ̀ fún ìfìdímúlẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn, ìfìdímúlẹ̀ òfin àti ìṣèjọba àwọn ara wa, gẹ́gẹ́ bí ó ti ṣe ń kojú àwọn ìpèníjà ètò ààbò léè tí orílẹ̀-èdè yìí ń fojú winá. Àtúnmú wá fún yín pé ilẹ̀ United States ti ṣe ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan àti iléeṣẹ́ mẹ́ta léè tó ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí àwọn tó ń ṣètò ìrànwọ́ owó fún àwọn ìgbésẹ̀ tó dìrọ̀ mọ́ ti ẹgbẹ́ agbésùmọ̀mí ISIS. Àtúnmú wá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìtànkiri ìròyìn òfegè lórí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó fi tipá mú nígbèkùn ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ yìí. Kẹ́misọ́lá Williams ló ṣe àkójọpọ̀ àti àtúntò ìròyìn tẹ́ ẹ gbọ́. Ẹ lè máa gbọ́ wa ní àwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo @WestRadio893. Ẹ tún lè máa gbọ́ wa lójú òpó Facebook, West Radio 893 FM fan page. Ẹ lè kàn sí wa lójú ìtàkùn àgbáyé www.westradio893.com. Ẹ tún lè kàn sí yàrá ìròyìn wa lórí ẹ̀rọ ìpè àbí lójú òpó WhatsApp lójú òpó 09168932000. Temitope Olawole ní orúkọ tèmi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ọlọ́run yóò bùkún yín. Oorun ayọ̀ lásùn.
Kànga wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? West Radio 89.3 FM, kànga agbẹ́magbẹ́.
Thinking of an all-in-one digital platform that fits your lifestyle and makes everyday payments simple, reliable, and fast?
Oh, wow. Yes, please.
Allow me introduce you to Bill Station, your one-stop digital payment solution for individuals and businesses. Built to simplify payments and services for millions across Africa. With Bill Station, you can buy cheap airtime and data, pay electricity bills, send money instantly, make online payments, and book flights and hotels. Enjoy our overseas airport pickup services, interstate bus ticket sales, and event tickets. All on Bill Station. Fast, simple, reliable.
Wow, that's amazing.
Visit www.thebillstation.com. Download the Bill Station app on the Apple App Store or Android Google Play and get welcome bonuses when you sign up. Enjoy fast customer